TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́. Alihamdulilayi Rọ́bì Alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Adúpẹ́ lọ́wọ́ ọba yálà tí ọba tó fi àánú rẹ̀ ṣọ́ wa di wákàtí ọ̀wọ̀ yìí. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run làrígbà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ọdẹ olùbí àjùrẹ́bí èyí tí ń ṣe ọjọ́ Jímọ̀ Jímọ̀ olóyin ni yóò jẹ́ fún gbogbo wa láṣẹ ọba mi aláwùrábí. A ní fi eléyìí ṣàṣemọ lókè lùpẹ̀ lọ́la Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó dá ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì tí a wà yìí, lábala lábala di ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan nípa ti bí ó ṣe ń lọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, ká tó wá lọ sí orí pápá níbi tá a ti lọ fún yín ní ìròyìn eré ìdárayá kẹ́ lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní orílẹ̀-èdè Nàìjíríà. Tá a bá kúrò níbẹ̀, àwa kọlu agbami ètò níbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká túnjọ jẹ́ ìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, àgbà tó dédé ẹ̀yìn tí ò ṣe ọ̀lẹ, àgbà ni wọ́n ń perúfẹ́ àgbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó orí ìròyìn yẹn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi tó ní ṣe pẹ̀lú ìròyìn tí mo kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ́yín láàárọ̀ yìí, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn gómìnà gómìnà ni wọ́n máa ṣe ìpàdé ìgbìmọ̀ kan ní àná ní ìlú Àbújá? Níbẹ̀ ni wọ́n ti jíròrò lé ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ṣé wọ́n ti gbà láti ṣe ìdásílẹ̀ rẹ̀ àbí wọn kò gbà? Máa fi tó yín létí láàárọ̀ yìí lórí àbájáde ìpàdé wọn lánàá òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, tó bá fi máa di oṣù kínní ọdún tó ń bọ̀, ṣe rí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù tí àwọn ìpínlẹ̀ kan kọ̀ láti san, wọ́n bẹ̀rẹ̀ sí ní san. Àbá ni kì í àṣẹ ni kì í ṣe àbá. Ta ló pa àṣẹ yìí? Ẹ ó láǹfààní láti máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí látàrí bí wọ́n ṣe ṣòwò ní ìṣekúṣe. Owó yẹn pọ̀ dáadáa lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari. Wọ́n ti ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí báyìí o. Àwọn wo lọ̀rọ̀ yìí kàn? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, wọ́n ti pa á láṣẹ wípé kí wọ́n lọ ṣe kíni, kí wọ́n lọ gbé ẹni tí ń ṣe gbajúgbajà tó máa ń gba àkànṣe iṣẹ́ ojú ọ̀nà, ìyẹn Julius Berger. Wọ́n ti ní kí wọ́n lọ gbé ọ̀gá iléeṣẹ́ náà. Wọn kí lọ̀gá iléeṣẹ́ ṣe? Ṣó gbowó nàjẹ ni àbó gbowó kò ṣiṣẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà mà ti ń pè fún àtúnṣe sí Ìwé òfin tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tí ọdún wo ni wọ́n pè àtúnṣe fún? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn òṣìṣẹ́ ètò aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan ṣáájú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Ẹ wò, ẹ láǹfààní láti mọ irú àṣẹ tí wọ́n pa fún àwọn ọlọ́pàá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan ìròyìn tí màá mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ lè bà wá lórúkọ jẹ́ o, ẹ wá kẹ wo bí dáadáa, ẹ lè bà wá lórúkọ jẹ́. Tó bá dàbí wípé ẹ fẹ́ máa jí ilẹ̀ wa tàbí ẹ fẹ́ máa digun gbalẹ̀ wa ní apá bí, ẹ lè bà wá lórúkọ jẹ́. A máa ṣe ohun tá a fẹ́ ṣe. Ta ló ń sọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Gbogbo dúkìá ìjọba tó bá wà lọ́wọ́ yín, ó yá, ẹ lọ kó sílẹ̀ pátápátá o. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tójú yín bá rí kẹ́ fi ara mọ́ o. Ìjọba ìpínlẹ̀ kan ló ń dúnkòkò ọ̀rọ̀ yìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kó gbogbo dúkìá ìjọba tira tí wọ́n sọ di tiwọn. Ọ̀rọ̀ ti jáde o. Kí ni ó fa ọ̀rọ̀ tó jáde? Àwọn wo ni wọ́n ń bá wí gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ń fa gbó, tẹ́ ń fa sìgá, wọ́n ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó ń mu sìgá ní ibi tí ó jẹ́ sọ́ọ̀mẹ̀lì, ibi tí wọ́n ti sọ pákó, wọ́n ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ kò gbọ́dọ̀ máa fa sìgá, fa gbó, ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú eruku smoke, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń ta pákó. Níbo lọ̀rọ̀ yìí ti jáde? Ìjọba ìpínlẹ̀ wo ló fi eléyìí léde? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ògúnwùsì Adéyẹyè, wọ́n ti sọ̀rọ̀ sókè o. Ìpàdé mi àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn kankan báyìí báyìí la sọ̀rọ̀ níbẹ̀, la sọ̀rọ̀ lé lórí níbẹ̀. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, àwọn ló fi ọ̀rọ̀ eléyìí léde lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ tún wá gbọ́ eléyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Yorùbá, ibo la tún já sí báyìí o? Ìjọba ọmọ Yorùbá kan ní ìpínlẹ̀ kan, wọ́n ti gbà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní o. Irú kí leléyìí, ṣé kò ní padà lẹ́yìn báyìí? Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ wo ló gbà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní? Kí ló fẹ́ fọwọ́sowọ́pọ̀ lé lórí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Ilé ẹjọ́, ṣó ṣeé ṣe kéèyàn fi ọwọ́ ara rẹ̀ kó fẹ́ fi gba ẹ̀mí ara rẹ̀, ó tẹ̀ fi ọwọ́ ara rẹ̀ gba ẹ̀mí ọmọ ara ẹ̀ ní? Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀ láàárọ̀ yìí pé ilé ẹjọ́ kan tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti ní kárábìnrin kan lọ jókòó sí ọgbà àtúnwàṣe látàrí bó ṣe fi oògùn eku gba ẹ̀mí lẹ́nu ọmọ rẹ̀. Ibo lélẹ́yìí ti ṣẹlẹ̀? Ọlọ́run ṣàánú wa. Mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run o. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún. Bí n bá dé láti orí pápá, kí wá bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìpalẹ̀mọ́ sí ọjọ́ 16 oṣù kejìlá ọdún tí a wà yìí. Gbogbo ọ̀nà ló máa já sí orílẹ̀-èdè Morocco, níbi tí wọn yóò ti máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ àmì ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀, níbi Tọ́rọ̀ dídùn yìí, Adémọ́lá Lookman ni wọ́n ti fi orúkọ rẹ̀ sí ọ̀nà àwọn agbábọ́ọ̀lù tí wọ́n gé kù láti gba àmì ẹ̀yẹ tí ó jẹ́ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé tí Adémọ́lá Lookman yóò máa láǹfààní láti wà nínú àwọn akẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Eléyìí tí yóò fi wà ńbẹ̀ ló jẹ́ àṣeyọrí èyí tó ṣe lọ́pọ̀ ìgbà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Atalanta. Ẹ má gbàgbé, ó gbá góòlù oníbẹ̀ta wọlé nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti Europa League. Ní báyìí, wọ́n tún sọ di mímọ̀ pé àṣeyọrí tó tún ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ìyẹn tó wáyé lórílẹ̀‐èdè Côte d'Ivoire ni wọ́n tún fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún fi fà lọ́wọ́ sókè. Gbogbo eléyìí pátápátá, Adémọ́lá Lookman, góòlù mélòó? Góòlù 11 ló ti gbá wọlé, ìrànlọ́wọ́ 5 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 18 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Òun náà ni yóò máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù bíi Simon Adingra, Serhou Guirassy àti Hakimi àti Ronwen Williams láti gba àmì ẹ̀yẹ náà. Ẹ jẹ́ ká wò bí ọ̀rọ̀ yẹn ṣe máa rí, bóyá Adémọ́lá Lookman ni yóò lẹ́tọ̀ọ́ láti gba àmì ẹ̀yẹ yìí àbí òun kọ́. Ó di ọjọ́ 16 oṣù tí a wà yìí ká tó mọ̀. Ẹ jẹ́ ká lọ ságbó tí àwọn obìnrin, àwọn orúkọ tí wọ́n fi léde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé aṣọ́lé wa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Chiamaka Nnadozie, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kó orúkọ rẹ̀ náà pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó ṣe dáadáa jù ní ilẹ̀ adúláwọ̀. Yóò máa figagbága pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Zambia, ìyẹn Babaraba àti Banda. Ọmọ orílẹ̀-èdè Morocco kan náà wà bẹ́ẹ̀, Sanaa Mssoudy, òun náà ni yóò máa fi agagbága pẹ̀lú Chiamaka Nnadozie láti rí i pé ó gba àmì ẹ̀yẹ yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé ní orúkọ Chiamaka Nnadozie yìí ló tún wà nínú orúkọ àwọn aṣọ́lé tó ṣe yẹ kí wọ́n gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ń lọ lásìkò yìí. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Asisat Oshoala, òun ni ó gba àmì ẹ̀yẹ náà gbẹ̀yìn ní ilẹ̀ adúláwọ̀ tó fi ìtàn balẹ̀ láti gbà á fún ẹ̀ẹ̀mẹ́fà lọ́tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká wò ó bóyá Chiamaka Nnadozie yóò láǹfààní láti gbé àmì ẹ̀yẹ kan àbí méjì wá sílé ní ọjọ́ tí à ń wí yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà, Super Eagles, ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Benin Republic àti Sierra Leone. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n ṣe léyìí láti gbáradì fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2027 èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Brazil. Àwọn agbábọ́ọ̀lù obìnrin wa, ìyẹn ti Super Falcons, ni wọn yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó dàbí kòmẹsẹ̀yọ, qualifiers, níbi tí wọn yóò ti máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti orílẹ̀-èdè Sierra Leone ní ìpele àkọ́kọ́. Ẹ má gbàgbé nípa ẹni tó bá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì ni yóò máa láǹfààní láti máa lọ síbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ fún àwọn obìnrin tí yóò máa wáyé ní ọdún tí ó ń bọ̀. Ẹni bá wá jáwé olúborí nígbà tí ìdíje náà bá tẹnubọ epo ni yóò pèrègede láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Brazil ní ọdún 2027. Ẹ jẹ́ ká fi Ọlọ́run tì wọ́n lẹ́yìn láti rí i pé wọ́n láǹfààní láti ṣe bẹ́ẹ̀ pèrègede síbi tí ọ̀rọ̀ kàn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan agbábọ́ọ̀lù Kylian Mbappe ni wọ́n ti sọ di mímọ̀ báyìí ní pé wọ́n ti jánu lórí rẹ̀ látàrí wípé kò sí àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó tó fìdí múlẹ̀ dáadáa láti lè fi ẹ̀sùn kan agbábọ́ọ̀lù yìí ni wọ́n ṣe jánu lórí ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé ní pé agbábọ́ọ̀lù yìí ni ó lọ sórílẹ̀-èdè Sweden ní ọjọ́ 9 oṣù kẹwàá sí ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Òun àti àwọn èèyàn kan nígbà tí wọn kò láǹfààní láti mú lọ síbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí orílẹ̀-èdè rẹ̀ gbá, ìyẹn orílẹ̀-èdè France, níbi ìdíje líìgì àwọn orílẹ̀-èdè. Eléyìí ló jẹ́ kó lọ sí orílẹ̀-èdè náà, ṣùgbọ́n nígbà tó débẹ̀ ó ṣe bó ṣe yẹ kó ṣe. Lẹ́yìn tí ó Padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní agbọ́ awuyewuye wípé Kylian Mbappe ó mà ṣe bẹ́ẹ̀, ó lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ àti àwọn kan tí ò tọ̀nà nípa ti ìbálòpọ̀ ní orílẹ̀-èdè Sweden. Eléyìí ló jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró yìí, àwọn tí wọ́n ṣiṣẹ́ ìwádìí náà wọ́n ti wá jáde sí gbangba wálé wípé ẹ wò ó, kò sí ẹ̀rí tó múnádóko lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí tá a lè sọ wípé lótìtọ́ àti lódodo ló jẹ̀bi ẹ̀sùn yìí. Kódà agbábọ́ọ̀lù náà nígbà tí wọn yóò kọ́kọ́ fi tó létí, ó lóun ò mọ̀ nǹkan tí wọ́n ń sọ pé òun ò lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní àárọ̀ yìí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, wọ́n ti sọ di mímọ̀ wípé Kylian Mbappe, lórí ọ̀rọ̀ ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án, wọ́n ti dákẹ́ lórí rẹ̀, kẹ́nikẹ́ni má ṣe fọhùn lórí rẹ̀ mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League tó ti wáyé láàrin ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ṣùgbọ́n lánàá òde yìí, àjọ UEFA wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi tí wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 11 tí wọ́n ṣe dáadáa jù léde fún ti ọ̀sẹ̀ yìí. Tá bá sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ìyẹn wá sọ di mímọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù bíi Olise, Michael Olise tí yóò ṣojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ni ó wà bẹ́ẹ̀, Bukayo Saka òun náà wà bẹ́ẹ̀, agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni. Ẹ má gbàgbé pé góòlù méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni Bukayo Saka ó ṣe bẹ́ẹ̀ ló gbá wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Monaco tí wọ́n sì nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé aṣọ́lé tí wọ́n mú tó ṣe dáadáa jù láàrin ọ̀sẹ̀ yìí níbi ìdíje UEFA Champions League òun náà ni Marco Bizot, agbábọ́ọ̀lù láti ní ikọ̀ Brest. Bákan náà la rí àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn, àwọn defenders, òun ló ń jẹ́ bẹ́ẹ̀, àní Nordi Mukiele, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, àti ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Cameron Keita Baker, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Celtic, Anthony Rudiger, agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Andy Robertson, agbábọ́ọ̀lù fún ikọ̀ Liverpool. Àwọn àrígbùgbù àti àwọn ọwọ́ iwájú atamátàsé tí wọ́n mú, Youri Tielemans, agbábọ́ọ̀lù fún Aston Villa, Angelo Stiller, Stuttgart ló ń ṣojú fún Bukayo Saka, Arsenal, Michael Olise, Bayern Munich, Igor Paixão, Feyenoord, àti Anthony Griezmann, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Bí wọ́n ṣe mú wọn rèé gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe sí láàrin ọ̀sẹ̀ yìí níbi ìdíje UEFA Champions League. Torí ìjọba àsìkò, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Pep Guardiola, òun ló ti sọ di mímọ̀ fún àwọn tí wọ́n retí pé kí wọ́n lé òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí látàrí pé mùṣemúṣe rẹ̀ kò dá múṣemúṣe tó mọ́. Ó ní ẹ wò, òun kò bẹ̀rù, tí wọ́n bá fẹ́ lé òun, wọ́n lè lé òun lásìkò yìí, torí òun gbà wípé nǹkan ò ṣẹnure fún òun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lásìkò yìí. Ẹ má gbàgbé wípé nínú ìfẹsẹ̀wọnsẹ̀ 10 tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ti gbá, ẹyọ kan péré ni wọ́n jáwé olúborí níbẹ̀ kó tó di wípé wọ́n tún jẹ̀yà ní ìgbẹ̀yìn ọ̀sẹ̀ yìí lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Juventus gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ipò tí Manchester wà lásìkò yìí kì í ṣe ipò tó yẹ wọ́n rárá rárá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òde yìí. Pep Guardiola ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò, eléyìí ò ṣẹlẹ̀ sí mi rí, wọn sì fọwọ́ òsì júwe ilé fún mi ní gbogbo ìrìn àjò mi lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Tó bá lé mi lásìkò yìí, ó tó kí wọ́n lé mi, torí èmi gan mi mọ bó ṣe ń ṣe mí lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Pep Guardiola òun ló sọ ilé ìdí mímọ̀. Ẹ jẹ́ kí n máa fi yìí ṣe lọ fún ti àárọ̀ òní. Ẹ̀yin ọmọ Chelsea, ẹ kú oríire àná, wọ́n jáwé olúborí o pẹ̀lú àmì ayò 3-1. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Maguire, òun ló ṣe bẹ́ẹ̀ ló gbá góòlù náà méjì wọlé, tó sì jẹ́ wípé ẹlòmíì tún gbá ẹyọ kan wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1. Ẹ̀yin ọmọ Man U, ẹ̀yin náà ẹ kú oríire o. Ọpẹ́lọpẹ́ agbábọ́ọ̀lù yín ìyẹn Højlund, òun ló ṣe àǹfààní fún yín láti rí pé ẹ̀yin náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ìròyìn tán.
Ìròyìn sì ṣẹ́kù lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní. Ẹni bá lọ ló bá kó gbogbo ẹ̀ láṣetán lá máa fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ọ̀ní tí Ilé Ifẹ̀, ọ̀rọ̀ ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fa ariwo. Ẹni tí wọ́n ń ṣe ọba Ògúnwùsì tí wọ́n jáde padà wípé ẹ wò ó, ohun tí ẹ mọ̀ nípa ti ìpàdé yẹn òun rèé. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Bákan náà, ìròyìn tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Olúyèdè ó ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn oníwà ọ̀daràn pé lásìkò tèmi yìí, kéku lẹ́yìn kó gbọ́ kó lọ sọ fún toko, màá finá mọ́ yín á pọ̀ jù, ẹ tètè máa kẹ́rù yín kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Mo sọ pé ibo la tún já sí ní ilẹ̀ Yorùbá o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà Fúlàní wọ́n ti sowọ́pọ̀ pẹ̀lú gómìnà ilẹ̀ Yorùbá kan? Ibo lélẹ́yìí ti wáyé? Gómìnà wo ni? Màá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ọ̀yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí láti máa ṣe bẹ́ẹ̀, láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe mú kókó orí mu wá fún yín ní àárọ̀ òní tí kò sì ní dọ̀la ká tó máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ jẹ́ kí n dàgbà ó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ nípa tí àwọn ìròyìn èyí tó ti bá mi wá sóde ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ a máa dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, a ò ní dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá wò ó, lánàá òde yìí ní ìpàdé gbòógì kan ló wáyé ní ìlú Àbújá, ìpàdé ìgbìmọ̀ tí wọ́n máa ń pè ní NEC meeting. Ní ẹ rántí ìpàdé yìí wípé oṣooṣù ni ó máa ń wáyé, ó sì ti wáyé lánàá o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ 16 lórílẹ̀‐èdè, 36 ẹnu ní àgbò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi èròǹgbà wọn hàn nípa fífi ìwé lélẹ̀ níbi tí àwọn dé dúró lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó wá bá dé ni pé ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti gbà láti fi ọlọ́pàá ìpínlẹ̀ lélẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn bíi àwọn ìpínlẹ̀ Kaduna, apá ti àríwá, apá ti ìlà oòrùn àti gúúsù ìwọ̀ oòrùn ni wọ́n ti gbà wípé ayẹwo, ẹ má jẹ́ ká tanra wa, a nílò ọlọ́pàá ìpínlẹ̀ láti kojú àwọn ìṣòro ètò ààbò kan tó ń kojú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó fi ọ̀rọ̀ yìí léde náà ní gómìnà ìpínlẹ̀ Kaduna, Uba Sani. Òun ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní àná lẹ́yìn tí ìpàdé náà wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, a ti jíròrò lórí àwọn nǹkan tó pọ̀ níbi ìpàdé náà, ṣùgbọ́n èyí tí òun rántí dáadáa òun ni ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn ẹ̀ náà ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ó wá tẹ̀síwájú wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe wípé a fẹ́ fi dabarú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n a fẹ́ fi wá ọ̀nà àbáyọ sí àwọn nǹkan tó dàbí ìṣòro tó ń kojú wa lẹ́ka ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ohun tí a bá ń sọ níbi ìpàdé náà kan la máa sọ fún yín, ṣùgbọ́n èyí tó ṣe gbòógì tí a mẹ́nubà níbi ìpàdé náà òun ni ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ẹ wò ó, ní Nyesom Wike tirẹ̀, wọ́n ní òun ò.
Tí fi èròǹgbà tirẹ̀ hàn láàrin àwọn ìpínlẹ̀ tó kù tí wọ́n ti fi èròǹgbà hàn pé ẹ wo, a ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ wo, àwọn gómìnà gómìnà wọ́n ti ṣe àtìlẹ́yìn o fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe wáyé láàárọ̀ òní nínú ìwé ìròyìn Punch. Kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù, minimum wages, àwọn òṣìṣẹ́ tó ń pariwo lọ́tún, tó ń pariwo lọ́sì, tó dàbí wípé àwọn ìpínlẹ̀ kan wọ́n kọ̀ láti ṣe kíni, láti san owó yìí. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti gbẹnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé ẹ wò ó, tó fi mọ́ ìpínlẹ̀ tí ń ṣe olúùlú wa, ìlú Àbújá, bí kò tí wọ́n ti sanwó tiwọn, ṣùgbọ́n mo fi dá yín lójú pé bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2025, gbogbo àwọn ìpínlẹ̀ tó kù tí wọ́n ti sanwó òṣìṣẹ́ tó kéré jù yìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa san gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbaniwọlé wọn, Mohammed Maigari Dingyadi, òun ló ó sọ eléyìí di mímọ̀ nígbà tó fi ọ̀rọ̀ yìí dá àwọn ènìyàn kan lójú tí wọ́n ṣe àbẹ̀wò wá sí ọ́fíìsì rẹ̀ ní ìlú Àbújá. Ó ní ẹ wò ó, mo kọ́kọ́ fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ní pé ẹ má bínú wípé àwọn ìpínlẹ̀ kan wọ́n ń tẹsẹ̀ dúró lórí àti máa san owó òṣìṣẹ́ tó kéré jù. Ó ní ẹ wò ó, ẹ fi yá mi, ẹ fi dá mi, màá ṣe ìpàdé pẹ̀lú gbogbo àwọn ìpínlẹ̀ tó kù tí wọn kò fẹ́ san owó yìí tí ń ṣe owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ mo nǹkan tí mo lè sọ lásìkò yìí ni wípé ẹ̀yin òṣìṣẹ́, ẹ lọ fọkànbalẹ̀, sùúrù tẹ́ ti ń mú bọ̀ láti ìgbà ìwáṣẹ̀ náà ní kẹ́ máa mú lọ síwájú àti síwájú, ṣùgbọ́n tó bá fi máa di inú oṣù kínní ọdún 2025, ẹ rí dánwò, ẹ rí pé gbogbo owó yín tí wọ́n ti buwọ́lù nínú ọdún yìí ni àwọn ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti sanwó ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní sọ fún yín gẹ́gẹ́ bí alákòóso náà ti ṣe sọ nínú ìwé ìròyìn Daily Post èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n mà ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ wò ó, àsìkò ti tó o láti finá ààrẹ àná Muhammadu Buhari o. Ṣóun gangan ni wọ́n fẹ́ finá mọ́ àbí àwọn èèyàn tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀? Lánàá òde yìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé a gbọ́dọ̀ ṣe iṣẹ́ ìwádìí o lórí ọ̀rọ̀ owó kan èyí tí wọ́n lọ yá ní ilé ìfowópamọ́ àgbáyé World Bank. Owó yẹn ń lọ bíi $232 million èyí tí wọ́n lọ yá lábẹ́ ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí arákùnrin kan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, Chika Okafor, tó nawọ́ sókè wípé ẹ wá, ṣé wọ́n lò ó fún wa ní owó tí wọ́n lọ gbà nígbà kan yìí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ fi ṣe ohun ìrànlọ́wọ́ tí yóò máa mú ìdàgbàsókè bá àgọ́ ara àti oúnjẹ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa jẹ, wọn máa fowó náà ṣe é láti ọdún 2018 tí wọ́n ti ń bá ọ̀rọ̀ náà bọ̀. Wọ́n ní kódà wọ́n mú ìwé wá fún wa wípé àwọn ìpínlẹ̀ bíi Abia, Akwa Ibom, Gombe, Kaduna, Kano, Kogi, Kwara, Nasarawa, Niger, Ọ̀yọ́ àti Plateau ni wọ́n fẹ́ ṣe gbogbo àwọn nǹkan yìí fún, ṣùgbọ́n àná la rí, a kò gbé rí àbọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òde yìí. Wọ́n wá ní ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, a gbọ́dọ̀ finá mọ́ àwọn èèyàn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí o, tó fi mọ́ ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari. Tó bá kàn wọ́n, ẹ jẹ́ kí wọ́n wá, ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu wọn pé báwo alpha ibo lẹ náwó náà sí, owó yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, ọ̀run orílẹ̀-èdè Nàìjíríà lẹ lọ jẹ gbèsè sí. Iṣẹ́ wa ni láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Wọ́n sọ ọ́ níbi ìpàdé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àná wípé a máa ṣeṣẹ́ ìwádìí lórí owó rògbòrògbò tẹ lọ yá o lórúkọ àkànṣe iṣẹ́ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari àti ìṣèjọba rẹ̀ ní ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post èyí tí ó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò.
Níbẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti pa á láṣẹ o, àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ni o, wọ́n ti ní kí wọ́n lọ gbé Julius Berger, ẹni tí ń ṣe ọ̀gá ní iléeṣẹ́ Julius Berger tí wọ́n máa ń rí sí àkànṣe iṣẹ́ ojú ọ̀nà gangan. Wọ́n ti ní wípé Julius Berger yìí, wọ́n kùnà láti ṣe àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkànṣe iṣẹ́ ojú ọ̀nà èyí tí wọ́n gbé fún wọn tí wọn kò sì ṣe. Ní ẹni tí ń ṣe abẹnugan fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, ìyẹn Godswill Akpabio, ló bá ṣe bẹ́ẹ̀ ló bínú tán, ó ṣe ń sọ wípé ẹ wò ó, mo fún yín ní àṣẹ láti lọ fi òfin gbé ẹni tí ń ṣe adarí àgbà ilé iṣẹ́ Julius Berger ní orílẹ̀-èdè Nàìjíríà, ní pé kí ló dé, òun fojú kéré wa ni, a ti pè é lọ́pọ̀ ìgbà ṣùgbọ́n wọ́n kọ̀ láti fi ara hàn níwájú wa, kí ló dé, igi mú jìnnà sórí. Ni wọ́n bá bínú tán o, wọ́n bá ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ fi ọwọ́ òfin, kí wọ́n lọ fi gbé ẹni tí ń ṣe ọ̀gá àgbà ní iléeṣẹ́ Julius Berger. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò já sí. Nigerian Tribune òun ló gbé yẹn jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí lórí ọ̀rọ̀ à ń dìbò àdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti sún sí ọ̀dọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ń ṣe kíni, tí wọ́n ń pè fún àtúnṣe sí ìwé òfin ètò ìdìbò ti ọdún 2022 lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn nǹkan kan wà níbẹ̀ tí ó jẹ́ wípé kò ṣojú mímu fún àwọn, kò là kedere sí àwọn, àwọn fẹ́ jẹ́ kí kíní yìí kó wọ̀n sí àwọn dáadáa. Ẹni tí í ṣe alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, òun ló sọ eléyìí ní ìlú Àbújá lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọ̀gá lọ́gàá ní ẹ̀ka ètò ìdìbò ti ìpínlẹ̀. Yakubu ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, a ti rí àwọn èsì lóríṣiríṣi nípa ti àwọn ètò ìdìbò èyí tá a ti ṣe kọjá sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà. A kàn ń rí wípé ó dáa ní, ṣùgbọ́n ó sì ní àwọn ibì kan tó kù sí tí ó jẹ́ yẹ kí a wá àtúnṣe sí. Ó wá sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dídùn yìí, ìbẹ̀rẹ̀ ò sí, ìdúró ò sí fẹ́ni tó gbé odó mì náà fi ọ̀rọ̀ náà ṣe lásìkò yìí, látàrí bí a ó ṣe máa tẹ̀síwájú lọ sọ́dọ̀ àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ ìwé òfin ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa ṣe àtúnṣe sí i kí gbogbo ẹ̀ lè máa lọ ní wẹ́rẹ́dìwẹ́rẹ́ nípa ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó ṣàlàyé sí iwájú ní pé tẹ́ bá rí PVC àti BVAS àti àwọn nǹkan kan ní BVAS tí à ń lò nígbà ètò ìdìbò, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí a máa mójútó. Ó dẹ̀ ní bí wọ́n ṣe yẹ kó máa ṣiṣẹ́ sí, ṣùgbọ́n torí àwọn àtúnṣe kan tí ò tí ì wáyé nínú ìwé òfin ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń ká wa lọ́wọ́ kò. Ẹ wò ó, àwọn INEC wọ́n ti kọrí sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ó, wọ́n ní àwọn náà fẹ́ àtúnṣe lórí ìwé òfin tí àwọn náà ń lò. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá àpẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n ti pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ gbìyànjú o láti rí i pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko lórí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí wọ́n ṣe ìpalẹ̀mọ́ fún ọdún Kérésìmesì yìí. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti pa á láṣẹ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní pínra yín lọ sí ìsọ̀rí ìsọ̀rí àwọn ibi tó ṣe kókó lórílẹ̀‐èdè Nàìjíríà ṣáájú ayẹyẹ pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì èyí tí yóò máa wáyé ní ọdún tí a wà yìí gangan ni. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, òun ló sọ ọ̀rọ̀ eléyìí di Mímọ̀ ní ìlú Àbújá, níbi tó ti sọ ọ́ di mímọ̀ wípé ọ̀gá òun, ìyẹn Ẹgbẹ́tókun, ó ti pa á láṣẹ fún àwọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọlọ́pàá ní pé kí àwọn lọ ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kí àwọn ṣe nípa ti ètò ààbò fún ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní àwọn ojú ọ̀nà tí wọ́n rí pé àwọn olè, àwọn ajínigbé ti máa ń ṣọṣẹ́ jù ní àwọn ojú ọ̀nà wọ̀nyí, ni wọ́n ṣe ní kí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti àsìkò yìí lọ. Àwa sọ ọ́ di mímọ̀ pé gbogbo ohun tó bá nílò kí wọ́n sọ fún àwọn, àwọn á ṣe kí ni, àwọn á pèsè rẹ̀ fún wọn, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbé igi dínà ìwà olè jíjà lójú ọ̀nà márosẹ̀, highway, àti àwọn ìwà ọ̀daràn kan, criminal activities, tó máa ń wáyé ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, gbogbo eléyìí a gbọ́dọ̀ gbégi dínà lásìkò ọdún yìí. Ẹ wò ó, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ti pa á láṣẹ o fún gbogbo àwọn ọlọ́pàá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní pínra wọn sí ìsọ̀rísọ̀rí láti gbégi dínà àwọn ìwà ọ̀daràn tó fẹ́ wáyé lásìkò ọdún Kérésìmesì. Nínú ìwé ìròyìn Nigerian Tribune, kódà The Punch, wọ́n punch ẹ̀ síta ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀ sọ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, ó ṣe pàtàkì. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olúyèdè, òun náà sọ tirẹ̀ o. Bí Ẹgbẹ́tókun ṣe ń sọ tiẹ̀, ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ tirẹ̀, ó fi ránṣẹ́ sí àwọn oníwà ọ̀daràn tí wọ́n fẹ́ máa ṣiṣẹ́ láabi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní kéku lẹ́yìn kó gbọ́ kó sọ fún toko, kí àdán yín gbọ́ kó lọ rò fún ọbẹ̀. Lásìkò tòun yìí, òun ò ní bá wọn rẹ́rìn o, òun yóò finá mọ́ wọn pátápátá. Ó wá sọ ọ́ di mímọ̀ wípé òun rọ̀ wọ́n lásìkò yìí ee ń pé kí wọ́n lọ kó gbogbo ẹrù wọn, gbogbo dúkìá wọn, kí wọ́n kó pátápátá láì ṣẹ́kù ẹyọ kan kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Bíbẹ̀ kọ́, ohun tójú wọn bá rí kí wọ́n fara mọ́ ni o lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúyèdè, ẹni tí ń ṣe ọ̀gá àgbà tuntun fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ ilé di mímọ̀ ní ọjọ́ 10 oṣù 10 oṣù 12 ọdún tí a wà yìí, lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn ọmọ ológun kan ní ìpínlẹ̀ Kaduna. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn pé lásìkò tòun yìí, òun yóò mú ọ̀rọ̀ wọn gangan, òun yóò mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn. Òun á rí pé ìyà kò jẹ wọ́n láti rí pé wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lẹ́nu iṣẹ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Ẹ má jẹ́ kí n pẹ́ jù lórí ọ̀rọ̀ yẹn. Olúyèdè ó ṣe ìkìlọ̀ ńlá o fún gbogbo àwọn oníwà ọ̀daràn wípé ẹ lọ kó gángára yín o, ẹ kó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, bí bẹ́ẹ̀ kọ́, ẹ máa finá mọ́ yín á pọ̀ jù, ẹ̀yin gan ẹsẹ̀ yín ò ní balẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tó jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Nyesom Wike, ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá. Ó mà ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. Ó ní ẹ wò ó, bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ bà wá lórúkọ jẹ́, ẹ fẹ́ máa blackmail wa, kò lè sí àyè yẹn fún yín. Àwa ṣojúṣe wa. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́ digun gbalẹ̀ ìjọba ní ìlú Àbújá, gbogbo yín pátápátá la máa ṣe kíni, la máa rí pé àrọ́wọ́ tó yín lẹ́yọ kọ̀ọ̀kan. Alákòóso yìí òun ló sọ eléyìí lọ́jọ́bọ̀ Thursday àná, níbi tó ti ń yọ̀ǹda ọkọ̀ tí iye rẹ̀ tó 50 náírà, 50, ìyẹn 60 ẹnumi àgbò, ìyẹn fún àwọn ẹni tí ń ṣe ẹlọ́ṣọ́ ààbò ní ìlú Àbújá. Nyesom Wike ó wá fi èròǹgbà hàn lórí ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n ń jí ilẹ̀ gbà ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ó ní ẹ wò, kò sóhunkóhun tí ó máa ṣe kíni tó máa dí wa lọ́nà láti máa ṣe ojúṣe wa. Ẹ kò lè máa fi ọ̀bọ lọ̀ wá ní ìlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin kẹ́yìn tí inú yóò bá dùn sí wípé à ń finá mọ́ yín pé ẹ fẹ́ máa gbalẹ̀, ẹ kúrò lọ́dọ̀ wa, ẹ máa bá tiyín lọ. Nyesom Wike ó sọ̀rọ̀ sí àwọn ará bíyò, ó ní ẹ wò ó, ẹ má jẹ́ kí wọ́n tàn yín o, kò sẹ́ni bọ́dì lẹ́yìn yín, àwa gangan là wà ń bẹ̀. Ilẹ̀ tí kì í bá ṣe tiyín, ẹ má lọ gbìyànjú láti lọ ṣe kíni, láti fi ìjà gbá o. Bí bẹ́ẹ̀ kọ́, tá a bá gbà yín mú, ohun tójú yín bá rí kẹ́ fi ara mọ́. Nyesom Wike òun ló sọ eléyìí dímọ̀ láti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n máa ń jí ilẹ̀ gbà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ gómìnà kan. Níbo? Ní ìpínlẹ̀ Plateau ni gómìnà yìí ti ń sọ̀rọ̀ nígbà tó pa á láṣẹ bí ọ̀rọ̀ ti Nyesom Wike náà ní kí má pẹ́ lórí rẹ̀, wípé gbogbo ẹ̀yin tí dúkìá ìjọba wà lórí rẹ̀, ẹ gbìyànjú kẹ́ tètè ṣe kíni, kẹ́ tètè kó padà. Bí bẹ́ẹ̀ kọ́, màá máa ṣe kíni, a máa fi ojú yín hàn màbo. Gómìnà ìpínlẹ̀ Plateau, ìyẹn Caleb Wang òun ni ó sọ eléyìí ní di mímọ̀ fún àwọn ènìyàn ní àná. Wọ́n ní ẹ̀yin tí ẹ̀ ń ta ilẹ̀ ìjọba lọ́nà àìtọ́, ẹ̀yin tí ẹ̀ ń kó dúkìá ìjọba pọ̀ lọ́nà àìtọ́, mò ń sọ tèmi lásìkò yìí o, bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ má gbọ́, ṣùgbọ́n èmi ti sọ tèmi o. Ẹnikẹ́ni tí ó ìdí dúkìá ìjọba bá wà lọ́wọ́ rẹ̀ lásìkò yìí, ẹ jẹ́ kó tètè ṣe kíni, ẹ jẹ́ kó tètè yọ̀ǹda rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe pagi ìkìlọ̀ yìí fún gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn ní ìlú rẹ̀ ní ìpínlẹ̀ Plateau ní àná òde yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí iwájú. Ẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ìròyìn eléyìí ó ti ń kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n o, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá Nṣekan, wọ́n mà ti sọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ kan léde fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kan kò yé nípa ti àwọn kan tí àwọn lọ ṣe pọ̀ pẹ̀lú ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ní ìlú Daura ní àná òde yìí. Eléyìí ló jẹ́ kí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ sọ di mímọ̀ wípé ẹ wò bàbá yìí, wọ́n ti gbìyànjú agbára wọn lásìkò tí wọ́n wà ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni Ọba Adéyẹyè Ògúnwùsì ti ṣe fi ọ̀rọ̀ náà léde, wọ́n kọ́kọ́ gbóríyìn fún Muhammadu Buhari fún ìgbìyànjú rẹ̀, gbogbo ohun tó ṣe lásìkò tó jẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tó wá jáde níbẹ̀ ní ọba aládé nílẹ̀ Yorùbá yìí, Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìpàdé ọlọ́jọ́ 2 tí a ṣe sí ẹni tí ń ṣe ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ní ìlú Daura, ìpínlẹ̀ Katsina, kì í ṣe wípé ó akọ̀lọ́ lásán, bí kò ṣe láti lọ ṣe àbẹ̀wò sí ètò ìlera rẹ̀ àti báwo ni ó ṣe ń ṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bí ọba Ògúnwùsì ti ṣe sọ di mímọ̀, ó ní à bẹ́ẹ̀ àwọn ṣe débẹ̀ báyìí, àwọn rí i pé àlàáfíà tó tọ́ ó ti dé bá Muhammadu Buhari, ara rẹ̀ jí pépé, ó yàtọ̀ sí ìgbà tó fi wà lórí ipò aláṣẹ. Gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ti ṣe sọ di mímọ̀ nígbà tí Muhammadu Buhari náà yóò dáhùn padà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àbẹ̀wò sí, ó ní ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wọ̀nyí ń pé àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n wá ṣe àbẹ̀wò sí mi, èmi náà rí i pé lótìtọ́ àti lódodo ìṣọ̀kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo sì mọ iyì gbogbo ohun tí wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá àti káàkiri àwọn àgbègbè tó kù. Ẹ ó dúpẹ́ gidigidi pé wọ́n tó lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe emir ti ìlú Daura láti lọ kí òun náà. Àwọn èèyàn kì wá ń ṣe Ọ̀ọ̀ni nìkan ni ó lọ síbi ọ̀dọ̀ ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, ó kọ̀ wọ́n rìn pẹ̀lú àwọn ọba lọ́lọ́kọ̀ òjọ̀kan, Ajérò ti Ìjẹ̀rò, Ọba Joseph Adéwọlé, Ọ̀rẹ́ ti ìlú Ọ̀tún Èkìtì, Ọba Adékúnlé Adéayọ̀ Adéagbo àti Alára ti Ìlara Ẹ̀pẹ́, Ọba Olúfọlárìn Olúkóyèdé Ògúnsanwó. Gbogbo wọn pátápátá ni wọ́n jọ kọ́wọ́ rìn pẹ̀lú Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ tí wọ́n lọ sí ọ̀dọ̀ ààrẹ àná Muhammadu Buhari láti lọ ṣe ìpàdé ní pé àwọn fẹ́ ṣe àbẹ̀wò sí láti sọ̀rọ̀ nípa àwọn kankan àti láti ṣe àbẹ̀wò sí àgọ́ ìlera, ètò ìlera rẹ̀. Ẹnu mi àgò, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ẹ jẹ́ kí inú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn The Nation, wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ó lágbára púpọ̀ o. Ọ̀rọ̀ Fúlàní òun náà ní ọpọ́n súnkàn báyìí o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn Fúlàní wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gómìnà kan. Mo ń bọ̀ kí n tó mẹ́nu bà ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. À ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kẹ́yìn ọmọ Yorùbá wá gbọ́ ohun tí ibi tá a tún já sí nílẹ̀ Yorùbá o. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí mo ti ń fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan. Kí n tó lọ fún ìsinmi ráńpẹ́ yẹn, mo sọ di mímọ̀ fún yín wípé ìfọwọ́sowọ́pọ̀ máa ti wáyé láàrin àwọn Fúlàní àti gómìnà ilẹ̀ Yorùbá kan. Ẹ̀ka gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ o. Ẹni tí ń ṣe àwọn tí ń ṣe olóyè tuntun nínú ẹgbẹ́ Miyetti Allah ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, nìyẹn ti gómìnà Ṣèyí Mákindé, wípé ẹ wá, ẹ jẹ́ ká jọ jẹ́ kí àlàáfíà àti ìṣọ̀kan kó ṣe bẹ́ẹ̀ kó rí ẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ náà ní ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé ti kọ́kọ́ rọ àwọn Fúlàní darandaran yìí níbi tó ti ń wàásù àlàáfíà àti fífi ara gba ara ẹni, fífi àyè gba ara ẹni ní àárín ìlú. Gẹ́gẹ́ bí gómìnà náà ti ṣe sọ, ó ní eléyìí ó ṣe pàtàkì láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti okòwò èyíkéyìí tí a bá yàn láàyò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ṣojú fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ṣèyí Mákindé, gómìnà Ṣèyí Mákindé, òun náà ni alábòójútó fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè agbègbè, Ọ̀gbẹ́ni Ọlásùnkànmí Ọlálẹ́yẹ. Òun ló fi ọ̀rọ̀ àmọ̀ràn yìí ló fi ṣe bẹ́ẹ̀ ló fi rọ àwọn olóyè tuntun nínú ẹgbẹ́ tí a mọ̀ sí Miyetti Allah, èyí tí wọ́n tún jẹ́ ti Fúlàní. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ilẹ̀kùn wa ó sílẹ̀ gbayawo ní ilẹ̀ Yorùbá fún gbogbo ẹ̀yin olóyè tuntun yìí láti ṣe tiyín ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe kọjá àyè yín o, látàrí wípé gbogbo ohun tí a bá ń sọ fún yín ní kẹ́ ẹ máa ṣe. Tẹ́ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, á dàbí wípé ẹ kò fẹ́ gbọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu ni. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n tún ní ẹ wò ó, bá a ṣe fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ yìí láti máa gba ìtọ́ ara wa jámì, ó máa ṣe kí ni, ó máa mú ìdàgbàsókè bọ́ ohun tó jẹ́ ohun ọ̀sìn ní ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọwọ́ àti sọ di mímọ̀ sí iwájú nígbà tí ẹnìkan tó jẹ́ sẹ́ríkì àwọn Fúlàní, òun náà ó sọ̀rọ̀ tirẹ̀ nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ náà sí iwájú. Ó ní ẹ wò ó, èmi kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé ni fún ìwà adarí èyí tí ó ń wò àti fún àtìlẹ́yìn tó máa ń ṣe fún àwa darandaran Fúlàní ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣẹ̀ǹdí ọ̀rọ̀ yẹn mú gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú láti ẹnu sẹ́ríkì àwọn Fúlàní. Ó ní ẹ wò ó, kì í ṣe wípé àwọn ohun tí àwa náà ń ṣe lásìkò yìí tí àwọn èèyàn tí wa tí wọ́n ń wò tí wọ́n fi ń bà wá lórúkọ jẹ́, kí n ṣe kó dùn mọ́ wa nínú, ṣùgbọ́n àtúnṣe ti wà lásìkò yìí torí ìgbìmọ̀ tuntun, olóyè tuntun ni wọ́n ti wáyé nínú ẹgbẹ́ Miyetti Allah. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀, wọ́n rọ̀ wọ́n o, wọ́n ṣàní pé a ti gbà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gómìnà Ṣèyí Mákindé. Ẹ wò ó, àwọn Fúlàní wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ o pẹ̀lú gómìnà kan ní ilẹ̀ Yorùbá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ó wà nínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń ṣe káràkátà pákó àbí igi ní ìsọ̀ àwọn onígi ní tí a mọ̀ sí sọ́ọ̀mẹ́lì. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Èkó ó ti pa á láṣẹ fún gbogbo àwọn èèyàn àti àwọn olóyè nínú ọjà náà wípé láti èní lọ, tẹ́ bá ti rí ẹni tó mu sìgá, tó mu gbó, tó ń fa nǹkan, tó ń mú eruku dání tó ṣeé ṣe kó yọrí sí iná, ẹ tètè kìlọ̀ fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ mọ̀ wípé bó ṣe ń fà á yìí ó lè ṣe okùnfà.
Bí iná ṣe máa bẹ́lẹ̀ ní ìsọ̀ pákó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní eléyìí ni àwọn fẹ́ fi dẹ́kun iná tí ó ń ṣẹ́yọ, tó ń yọ lójoojúmọ́, tó ń bẹ́ sílẹ̀ ní àwọn agbègbè kan tí wọ́n ti ń ta pákó. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tí a rí mú láti oṣù kínní wọ oṣù kọkànlá ọdún tí a wà yìí, àti wípé iná tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti bà dúkìá tí iye rẹ̀ tó ₦17.49 billion, ó ti bà wọ́n jẹ́. Gẹ́gẹ́ bí ẹni tí ó wá sọ eléyìí níbi ìpàdé kan tí ó wáyé pẹ̀lú àjọ NEMA ní ìpínlẹ̀ Èkó, níbẹ̀ ló ti rọ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn yìí, tí wọ́n jẹ́ pé àwọn náà lẹ́nu ní àwọn ìsọ̀ pákó àti àwọn ìsọ̀ sọ́mìlì mìíràn, níbẹ̀ wò ó, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ gbégi dínà àwọn iná yìí tí wọ́n ń jẹyọ, tí wọ́n a kò mọbi tí wọ́n ti, ṣùgbọ́n nípa fífa àwọn nǹkan wọ̀nyí, ó ṣeé ṣe kí ó máa yọrí sí iná tí a sì máa ba dúkìá jẹ́. Ẹ jẹ́ ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀ láti máa ṣe kíni, láti máa wùwà ọmọlúwàbí. Tí wọ́n bá fà ní kọ́ máa fà ó, ṣùgbọ́n kí wọ́n rìn jìnnà réré sí agbègbè yìí kí wọ́n tó máa fa kíní wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wọn ara wọn sọ̀rọ̀ níbi ìpàdé náà ní àná ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò, ìjọba ìpínlẹ̀ Èkó, wọ́n ti kìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n mu sìgá, tí wọ́n mu nǹkan ní ìsọ̀ pákó. Wọ́n ní àwọn tẹ̀ ti gbẹ́sẹ̀ ní báyìí, irúfẹ́ nǹkan wọ̀nyí kò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ kó tó wáyé mọ́ ní àwọn agbègbè wọ̀nyí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ nípa ti arábìnrin kan tó fi oògùn eku ó ṣekú pa ọmọ rẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ilé ẹjọ́ kan tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀, wọ́n mà tuntun dá arábìnrin kan jókòó sí ọgbà àtúnwàṣe. Ilé ẹjọ́ májísírèètì ní o tó fìdí kalẹ̀ sí Kàfàǹṣà ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́bọ̀ Thursday àná ni wọ́n ti dá arábìnrin kan torúkọ rẹ̀ jẹ́ Mercy Michael, wọ́n ti dá jókòó sí ọgbà àtúnṣe látàrí bó ṣe fi rat poison, oògùn kòkó, oògùn eku, májèlé eku, ó ṣe bẹ́ẹ̀ ó fi pa ọmọ rẹ̀. Wọ́n ní arábìnrin yìí ní ọwọ́ àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ń tó látàrí wípé wọ́n ṣe iṣẹ́ ìwádìí, wọ́n sì rí pé arábìnrin yìí ó jẹ̀bi ẹ̀sùn yìí ní ọjọ́ 11 oṣù kejìlá ọdún tí a wà yìí ní agbègbè ilé rẹ̀. Wọ́n ní ọjọ́ yìí ní arábìnrin yìí ni ó fún ọmọ rẹ̀ ẹni ọdún ẹni oṣù 8 obìnrin, ó fún ní oògùn tí ń pa àwọn eku, rat poison. Ó ṣàkó ó kó sínú oúnjẹ fún láti jẹ́ kí ọmọ náà kó di èrò ọ̀run. Wọ́n ní wọ́n gbé ọmọ náà dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n ọmọ náà ó ṣe bẹ́ẹ̀ ó jáde kúrò láyé lẹ́yìn ọjọ́ kejì tí wọ́n gbé dé ilé ìwòsàn. Adájọ́ tó jókòó ti ẹjọ́ náà, ọ̀gbẹ́ni Samson Kwasu, ó wá sọ di mọ̀ pé òun ò ní gbẹ́bẹ̀ o pẹ̀lú nǹkan tí wọ́n arábìnrin yìí ṣe yìí, tí ẹ̀rí dẹ̀ ṣì wà pẹ̀lú nǹkan tó ṣe yìí, a kò ní fi ẹ́ lẹ̀ lásán. Wọ́n wá sún ẹjọ́ náà sí ọjọ́ 17 oṣù tí a wà yìí nígbà tí wọ́n yóò máa ṣe ìdájọ́ fún arábìnrin yìí, ṣùgbọ́n wọ́n ní kó lọ jókòó sí ọgbà àtúnwàṣe náà láti mọrú ohun tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ ṣe gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo àní kó sọ́wọ́, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí kò ní jẹ́ tiwa láṣẹ ọba mi aláwùrábí. Kí ló mú kéèyàn kó fẹ́ pa ọmọ tó fi inú ara rẹ̀ bí? Ó bímọ fóṣù 9, ó tún wá fẹ́ gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Eléyìí le púpọ̀. Ẹ wo, èwo lẹ fẹ́ dá sí láàrin àwọn ìròyìn yẹn tí a ti mú wá sí etí gbọ̀nyìn? Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Ẹ ti gbọ́ bí wọ́n ṣe sọ o, ìpàdé wọn tí wọ́n lọ ṣe pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari, wọ́n ti ṣàlàyé ohun tí wọ́n lọ jíròrò lórí rẹ̀. Wọ́n lọ ṣe àbẹ̀wò sí Buhari, báwo làgọ́ ara wọn ṣe rí, ètò ìlera wọn ṣó ń lọ dáadáa. Ẹ tún wá gbọ́ ìfọwọ́sowọ́pọ̀ àwọn Fúlàní àti ìjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilẹ̀ Yorùbá ṣé kò ní lẹ́yìn ṣá? Kí lẹ rí sí irú ọ̀rọ̀ eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátá la máa láǹfààní láti kà ní àárọ̀ òní. Oníyàn ṣeun, Ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn Ojúmọ́ Aláyọ̀ nìkan ní amóhùnmáwòrán BGI TV. Ẹ bá wa pé káríkárí kó dé gbogbo ibi tí ó yẹ kó dé, kó lè mọ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọdún ní mi ò mi kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà wàá mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Wọn nítorí yín pè mí, wọn dẹ̀ nítorí ẹ̀yin náà pè mí láṣẹ ọba, wọn nítorí èmi náà pè mí láṣẹ ọba mi aláwùrà bí àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ọdún ayọ̀ la ó ṣe o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.